Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Eré jọ́sítò la fẹ́ jó.
Tàlà sọ́gbà bá wà sí lákúnlẹ́kúnlẹ́. Àyíndé wá sí òyìnbó owó ẹsẹ̀ tó ń jẹ́ déwálé. Ọ̀rọ̀ àwọn nẹ́bà ẹ bá wà dá sí. Fújì kọ́mọ́dà yìí ojoojúmọ́ náà múná lọ ẹsẹ̀ àrí iná lọ nínú ilé. Pẹ̀lú bàjẹ́ sọ̀rọ̀ náà èèyàn mi. Gbogbo ẹni bá ń bínú sí wa. Ẹni bá ń bínú sí wa. Gbogbo ẹni bá o. Ẹ wá gbọ́ ẹ̀yin aláṣọ pé ẹ má jẹ́ kó ojú mi fọ́.
Ìgbà bàbá àgbẹ̀ kọ̀ọ̀kan.
Àyìndé Adé mi wá ṣe òun èdè jẹ́jẹ́jẹ́.
Èyí tó lọ gbẹ́ kọ̀ọ̀kan. Ó gbowó ṣe bá a sùn à. Kọ̀rọ̀ kọ́kọ́ fún ìyàwó ẹ̀. Ó kò fún mẹ́lẹ́lẹ́kan torí kó ti bẹ̀rẹ̀ rí o.
Àyìndé Adé mi wá ṣe òun èdè jẹ́jẹ́jẹ́.
Ẹ má bàa wí Pasuma Àjíbọ́lá.
Àyìndé máa ṣe
Ibi owó tó bá lọ́wọ́ gbà lọ́wọ́ fowó.
Ọ̀rọ̀ tó ń sọ nípa ẹ̀ Àyìndé máa ṣe.
Jọ́sítò.
Àyìndé Adé mi wá ṣe òun ìdí jẹ́jẹ́jẹ́. Iṣẹ́ ìpàdé o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Tẹ̀júmọ́ lè jò ẹ̀ tẹ̀júmọ́ lè yí o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Ẹ sọ pé ó bá lànà bá ti ẹ̀ o.
Ẹ rọra sọ̀rọ̀ wá.
Jọ́sọ̀ náà ní jọ́sọ̀. Ọmọ jọ́sọ̀ náà ní bàṣọ.
Bí ó ṣe mi kò ṣe mi, bí ó ṣe jẹ́ kó ṣe jẹ́. Ṣọlá ṣọlá ẹ̀rù gbọ́dọ̀.
Ọmọ ni o. Tí wọ́n ti rò pé ìgbé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ àpé ọmọ wa ni.
Ẹ̀yin ọmọdé wòye o. Wọ́n tẹ̀mí lákejì kọ̀ọ̀kan mi o. Tèmi ni máa gbajúmọ̀.
Ó wà bẹ́ẹ̀, ọ̀dọ́ ó wà bẹ́ẹ̀ bàjẹ́. Ó wà bẹ́ẹ̀ bàjẹ́. Báyìí náà ni ó bá ṣe. Àní báyìí náà ni ó bá ṣe. Àní báyìí náà ni báyìí náà ni ó bá ṣe. Àní báyìí náà ni ọ̀gá, báyìí náà ni ó bá ṣe. Ọmọdé òní ṣẹ̀ṣẹ̀, alóòrè àwọn ọ̀dọ́.
Wọ́n ní ọlọ́wọ́ lè bí lẹ́lẹ̀lẹ̀.
Àní òní ṣẹ̀ṣẹ̀ sẹ́, alóòrè àwọn ọ̀dọ́. Láti kékeré gòkè, lórí àṣẹ ìwádìí. Ọmọ òbí ṣẹ̀ṣẹ̀ sẹ́, alóòrè àwọn ọ̀dọ́. Òye tí ṣàpọ̀lá ọ̀pọ̀ jù, àní òbí ṣẹ̀ṣẹ̀ sẹ́, alóòrè àwọn ọ̀dọ́. Láti kékeré gòkè, lórí àṣẹ ìwádìí. Ó ti lé olúwa, ọmọ ó ti lé olúwa. Ó yẹ kó àánú rẹ̀ orí adé orí ọ̀kìn. Àánú rẹ̀ àrígbà adé orí ọ̀kìn. Kì í ṣe mímọ̀ ṣe adé orí ọ̀kìn. Gbogbo nǹkan ní ọ̀rọ̀ adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ adé orí ọ̀kìn. Kádàkádà kan mọ́ta ẹsẹ̀ ìyájọ́ alẹ́ ọ̀rọ̀ tó lọ. Àyìndé ni wá sí o. Ó ní ọ̀rọ̀ àwọn lẹ́bàá ẹ̀bá àdá sí. Ajíkọ́ máa dàbí ojoojúmọ́ náà òun lọ́nà ẹsẹ̀ àrí lọ́nà òní ìlú pẹ̀lú bàjẹ́ sáwọ̀ ọ̀nà ẹ̀yàn. Ìjọba tó lè yìí ní àkọ́ ẹ̀bá àdá sí. Ìjọba Muhammed ọmọ Buhari lọ́wọ́ yìí adé orí ọ̀rọ̀ adé orí ọ̀rọ̀ ìmọ̀ṣẹ́ mímọ́ ayé adé orí ọ̀rọ̀ ojúdàpọ̀lá àwọn náà ló gbogbo fọ́lẹ̀ adé orí ọ̀rọ̀ àfihàn pé jọ́sító náà ní jọ́sító àní jọ́sító náà ní ẹ̀fọ́. Jọ́sító náà ní àwọn ṣe remix. Èmi àtọ́ka àwọn ṣe remix. Jọ́sító egungun èmi àtọ́ka àwọn ṣe remix. Jọ́sító náà ní jọ́sító àní jọ́sító náà ní wàásù.
Jọ́sọ̀ àmàṣẹ́rì ní ìsí ẹ̀. Kí wọ́n lọ́wọ́ sọ àlábí. Ìbá bàbá ẹgbẹ́ kọ̀ǹga. Ìjọba ẹgbẹ́ kọ̀ǹga. Owó ṣe pàṣọ.
Mr. President ló ń kí o. Àlùjáde àmúlè worldwide àwọn bàbá bàbá.
Ọ̀gá kan.
Kọ́mítà jíìmù kì ló ń kí ẹ o. Ẹ̀fà máa ń bùdó ìtúbọ̀lá ní ara ìgbà. Àwọn ọmọ mi lábẹ̀rù ni pé lóònú ẹ̀wọ̀n àwọn asá. Àwọn ọmọ mi látọ̀run bàbá bá ká ọpẹ́ mi ní àkí dájú àlíà. Lóònú ẹ̀wọ̀n àwọn asá dàbí junior ẹ̀yà àgbẹ̀gbẹ̀ ní ilé ìgbà.
Wọ́n lọ o.
Ẹ̀rọ sí ààrẹ bá mọ̀ mọ́. Yusuf Àbọ̀dá mi sí kó rọrùn láti dé. Lábẹ́ pé máa sún ẹ̀rù ẹni
Yéṣe yébọ́. Yéṣe yébọ́. Yéṣe yébọ́. Yéṣe yébọ́. Ajíbọ́lá máa ṣe sí àlọ́. Tàdá lójú ti jẹ́ta o. Ìjọba lójú ti jẹ́ yìí o. Àsàlámù aláìkùm jí bọ́ o. Èrìà. Àsàlámù aláìkùm jí bọ́ o. Ìbọn máa máa ká. Ọmọ kì í ṣe pé àṣà ara mi bá. Àwọn onígbò wá sí ìpínlẹ̀ ọ̀rọ̀. Ẹlẹ́nu ẹgbẹ́ èlò yìí lọ́dún ọ̀tọ̀. Ìgbà tuntun tọ́jú èdè pàṣẹ àwọn ọgbẹ́ máa ń tó.
Ẹtún àkọ́ ìlú àṣà dídé.
Àṣà dídé.
Ẹtún àkọ́ mọ́ àṣà dídé. Fújì mọ́ṣọ́ ló kù táyé dé. Ẹyin bọ́ ìsì ẹ̀dí wọn ìlólèdè ẹ̀tún látọ̀ yìí. Ẹ̀rọ pàtó mọ́.
Àìpẹ́ ìjáde fún ọlọ́mọ àṣẹ ẹ̀ta yìí lọ lóko. Àlẹ́ ń bèrè náà kájọ náà rẹ̀ à.
Ẹbí ní ẹbí náà bá bí ṣe ọmọ tó mọ̀ nínú
Ṣé tọ́ tọ́ra òun ọ̀tọ̀
ẹ̀ẹ́dẹ́gbẹ́ náà ọ̀rọ̀ àdàjáde mi.
Ọlọ́pàá náà ní àdúgbò láàájú wa, àdúgbò Kùránì láà. Ẹgbẹ́ ní mọ́tò lógo. Ìgbàlá yóò bá ṣe. Lọ́sọ̀rọ̀ náà tóbi. Orílẹ̀ náà pè ní àgbẹ̀ yá. Ìgbà àti agbára àjọ ti tọ́. Ọmọ yẹn náà ní ìgbà ṣe ègún. Ọlọ́ọ̀lẹ́ tí à ń jẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.